Power line daddy, èmi ni mò ń faná fún daddy.
Ẹ̀gbọ́n mi.
Transformer.
Ṣé òun rè?
Bẹ́ẹ̀ni.
Ah, pẹ̀lẹ́.
Wo bàbá ọkọ ẹni ẹ o.
Oh.
Àbúrò mi ni, aláṣẹ ló jẹ́ nu ilé yìí o.
Oh.
Bàbá ọkọ mi.
Ah, ọmọ yìí máa dáa o. Pẹ̀lẹ́ máa dáa. Àbáyé wọlé dáa. Wá àwọn dáwọ́ lé àtẹ̀lẹ̀. Pẹ̀lẹ́. Ah, ó níwà. Ó mọ̀kúnlẹ̀kún. Ah, ẹ̀rọ owó dà. Ó dà, ẹ̀gbọ́n mi. Ọmọ yìí dà, ọmọ yìí dà.
Ó ṣe.
Ẹ ẹ. Ọmọ dà.
Ẹ kú àtàárọ̀. Ẹ káàbọ̀. Ah, ṣàlàáfíà ni. Ẹ sọ pé alálejò. Bàbá ọkọ mi.
Ẹ alájà.
Bàbá mi.
Ẹ.
Ẹ̀yin la rí wẹ́rẹ́ báyìí.
Èmi rèé.
Kí ló wá dé, ẹ sọ fún mi pé ẹ bọ̀?
Ẹ mo kàn wọ́n pé kí n má máa pè ń gbogbo ìgbà náà pé a máa fẹ́ wá bí a fẹ́ wá bí mi.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ara nìyẹn.
Ìyá Mùtí ńkọ́?
Àdúpẹ́, àdúpẹ́.
Àwọn ní Mùtí náà ti ṣe tán.
Ah, ó ti ṣe tán.
Ah, Ọlọ́run ṣe.
Ó ti ṣe tán.
Ọlọ́run ṣe, Ọlọ́run á dá gbogbo wọn sí o. Ọlọ́run á wò wọn pọ̀.
Àmín, àmín, what a family for.
Ah, ò kí bàbá Mùtí.
Ah, ó kí mi.
Mo ti kí wọn bẹ ṣe ń kí wọn lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, ó kí mi lóòótọ́. Bó ṣe ń rò sínú báyìí lèmi ń gbọ́.
Alájì, ṣé big mummy nìyẹn?
Bẹ́ẹ̀ni, Alájà Àlàkẹ́, àwọn ni wọ́n bí ọmọ mi tí mo ló wà nílùú.
Oh, big mommy, ẹ rọra ma. Yes, ma, she's so beautiful.
Thank you, thank you very much. Ah, o ṣé ọkọ mi, pẹ̀lú ọmọ mi.
Àwọn kì í ṣọmọ yín máa yà.
Ah, jókòó, jókòó, jókòó tiẹ̀, jókòó, jókòó, jókòó. Kẹ̀ bá o.
Alájì, ṣọmọ yín náà làwọn.
Ah, wo, ẹ. Ó ti tó. Kò ń ṣọmọ ọmọ, kò ń ṣọmọ ọmọ. Ṣòro òun bó ṣe ń wo yẹn, òun lẹ́yìn ẹ̀rọ, wọ́n fẹ́ ìwọlé. Kí wọ́n tó dé, ìyàwó kékeré nìyẹn. Bí wọ́n lè ṣe dé nsìn, ó ti di ìyàwó kékeré fún òun. Níbí ni.
Showing now on Almaroof Standard Studio.